Jésù gba ọpẹ́, Jésù gba ìyìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù gba ọpẹ́, Olúwa gba ìyìn fún ohun tó ń ṣe, fún ohun tí ìwé mímọ́ ti dáwọ́lé, fún ohun tí ìwé mímọ́ ti parí nínú ayé ẹnì kankan. Olùgbàlà gbọ́, Olùgbàlà gba ìyìn, Olúwa gbọ́, Olúwa gba ìyìn, Olúwa gbọ́, Olúwa gba ìyìn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore yìí. Ọlọ́run, dúpẹ́ fún oore rẹ lórí ayé mi o. Ọlọ́run, dúpẹ́ fún oore rẹ lórí ayé àwọn ọmọ mi o. Olúwa, mo dúpẹ́ pé o ti gbọ́ àdúrà mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọba ti gbọ́ àdúrà wa. Lift your voice and appreciate him, the Lord that answers prayers. Ọlọ́run, dúpẹ́ o ti lànà ibi tí ó sí ọ̀nà yẹn. Ọlọ́run, dúpẹ́ o ti mú ìbànújẹ́ ayé mi kúrò. Òun náà dúpẹ́ bẹ́ẹ̀. O ti mú ìbànújẹ́ ayé rẹ kúrò. O ti mú òṣì ayé rẹ kúrò. Olúwa ti mú ẹ̀gàn ayé rẹ kúrò. Just thank him. Appreciate him. Pé ọmọ Ísírẹ́lì, ò ṣeun. Ó ti nu omijé mi nù, bàbá. Wà á ti sọ̀rọ̀ mi dayọ̀. Olùgbàlà, ó ṣeun. Ó ti sẹ́kùn mi dẹ̀rín. Olùgbàlà, ó ṣeun fún oore ńlá yìí. Ìwọ ni mo yìn lógo fún oore ńlá yìí o. Ìwọ ni mo gbéga fún oore ńlá yìí. Fún ohun tí ìwọ Ọlọ́run ti ṣe yìí. Olùgbàlà, ó ṣé. Olùgbàlà, ó ṣé. Dúpẹ́ oore yìí, dúpẹ́ oore Ọlọ́run yìí. Thank the Lord for grace. Ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe fún wa yìí. Ọlọ́run, mo yìn ọ́ torí pé o ṣe inú ayé mi. Ọlọ́run, mo yìn ọ́ torí pé o ṣe inú ilé mi. Ọlọ́run, mo yìn ọ́ torí pé o ṣe inú ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's thank the Lord for what the Lord is doing right now. Fún ohun tí Ọlọ́run ṣe. Ẹ ká gbéga fún ìgbé ayé ọ̀tun. A new life, a new beginning of His grace, of His love in your life. Olúwa ṣeun. Olùgbàlà máa ṣeun. Jésù ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Ọba tó pọ̀ nípa agbára ó máa ṣe o. Àwọn Ọlọ́run gbé Jésù ga fún tó ń ṣe. Bẹ́ẹ̀ kó gbéga fún àánú rẹ̀ sẹ́. Ẹni ọmọ Ísírẹ́lì, ó ṣeun fún agbára tó nà jáde. Jésù ṣe. Olùgbàlà, yìn ọ́ fún ohun tó ń ṣe, bó ṣe ń ṣe. Ìwọ lọ́pẹ́ lórí ayé mi. Ìwọ nìyẹn yẹn lórí ayé wa sẹ́. Ọba tó lànà bí tí ó sí ọ̀nà. Ọba tó dìde fún ìrànlọ́wọ́ ńlá lórí ayé wa sẹ́. Thank him, exalt him, magnify him, give that praise to him. Give that honor to him, that adoration to the Lord. Pẹ̀lú ọmọ Ísírẹ́lì, ó ṣeun fún ilẹ̀kùn tó ṣíwájú mi. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Ẹ ká dúpẹ́ fún ilẹ̀kùn ńlá tó ṣíwájú wa. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olórí ayé, ó ṣeun. Ọlọ́run mi, ó ṣeun. Ọlọ́run mi, ó ṣeun. Ọlọ́run mi, ó ṣeun. Ọlọ́run mi, ó ṣeun. Ọlọ́run, mo fọpẹ́ fún ọ. Ọlọ́run, mo fìyìn fún ọ. Ẹni máa Ísírẹ́lì, àfi ọpẹ́ fún ìwọ Ọlọ́run. Ẹni máa Ísírẹ́lì, àfi ìyìn fún ọ. Fún oore ńlá gbogbo. Fún àánú gbogbo. Fọwọ́ agbára rẹ lórí ayé wa. Fọwọ́ àánú rẹ ní gbogbo ọ̀nà. Fún ìṣẹ́gun tó fún wa. Olùgbàlà, ó ṣe. Dúpẹ́ oore yìí. Thank you, my Father. Thank you, Jesus. Thank you, my Daddy. Thank you, El Shaddai. Thank you, Holy Spirit of God. Mo gbé ọ̀gá bàbá. Mo tún ní gbogbo agbára lọ́wọ́, mo yìn ọ́. Mo tún ní gbogbo ìyìn lọ́wọ́, mo yìn ọ́. Fún ọlá tó mọ̀ tó ti ṣe yìí. Fún ilẹ̀kùn tó ti ṣí. Fún ọ̀nà àbáyọ mi tó là. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fún ọ̀nà ìgbéga ayé wa. Olùgbàlà, ó ṣé. Olùgbàlà, ó ṣé. Olùgbàlà, ó ṣé. We thank you. Somebody exalt him. Lift your voice and say, Father, wọ́n tó pọ̀ nípa tágbára ó máa ṣe. Wọ́n ló ní gbogbo agbára lọ́wọ́ lóru ìní. I lift my voice before you. And I say to you, thank you, Lord. I say to you, thank you, Jesus. I say to you, thank you, Holy Spirit. Mo sọ fún ọ pé o ṣé o. Olùgbàlà, ó ṣé o. Olùgbàlà, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, ọmọ Ọlọ́run, gbé Jésù yìí ga. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa wa. Ẹ ká dúpẹ́ lọ́lọ́run pé ọba Ọlọ́run tó ṣí ilẹ̀kùn yẹn fún ọ. Ọ̀nà rẹ̀ là láyé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣé o. Ọba ńlá o ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn fún ayọ̀. Ọba tó pọ̀ ní pàtàkì o ṣé o. O ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé, o ṣé bàbá, o ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o lórí ọmọ o. O ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. O ṣé bàbá mi o. O ṣé bàbá mi, dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o, dúpẹ́ dúpẹ́. O ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. O ṣé, óyá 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 óyá. O ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. O ṣé o, ọpẹ́ ni mo mú wá. O ṣé bàbá mi, dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. O ṣé, óyá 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 óyá. O ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Jésù. O ṣé o, olórí ogun, ìwọ lọpẹ́ yẹ. Ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rí o bàbá. Óyá óyá, olórí ogun, ìwọ lọpẹ́ yẹ. Kábíyèsí ńlá, ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rí o bàbá. Olórí ogun o bàbá mi o, ìwọ lọpẹ́ yẹ. Ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rí o bàbá mi ò dúpẹ́. Olórí ogun, ìwọ lọpẹ́ yẹ. Kábíyèsí bàbá o, ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rí o bàbá. Lórí ọmọ, ọpẹ́ rẹ rè, lórí aya o, lórí iṣẹ́ rẹ jẹ́. Kábíyèsí oṣù bàbá mi ńlá. Olórí ogun o, ìwọ lọpẹ́ yẹ. Ká ṣàdáyé ọpẹ́ mi máa. Óyá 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 óyá, olórí ogun, ìwọ lọpẹ́ yẹ. Ẹ ṣàdáyé ọpẹ́ mi máa rí o bàbá. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà ní ọpẹ́. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà ní bàbá mímọ́ Olódùmarè ọpẹ́. Bàbá méje tó bọ̀ ṣe lórí ọmọ o. Ọba tó ń gbọ́ àdúrà ti gbọ́ tirẹ̀ o. Ó fohùn tuntun sí ọ lẹ́nu sẹ́ o. Mo ṣe ọ̀rọ̀ rẹ̀, ó bẹ̀rẹ̀ lórí ayé rẹ̀ o. Gbogbo ọ̀nà là fún ọ láyéláyé. Yíkàtà làbàrú ṣàtẹ́lẹ̀ bó kàbà. Ògo rẹ yóò jáde, dúpẹ́ lọ́wọ́ rẹ sẹ́. Óyá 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 óyá. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà ni o. Ọpẹ́ kábíyèsí ńlá Olódùmarè. Kábíyèsí ńlá abániṣe o. Kábíyèsí ńlá tó lágbára lórí ohun gbogbo níṣẹ́. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà ni o. Ọpẹ́ lórí ilé mi, ọpẹ́ sá mi kọ́, ọpẹ́ lórí ọmọ rẹ mi kọ́. Ìkàbà rọ́ṣọ̀tò lórí iṣẹ́ rẹ, ọpẹ́ sá kábíyèsí, ọpẹ́ lórí ara rẹ mi, ọpẹ́. Èkà lórí èmi sótò lèkè yàrá.
Sàtólì àmàkùsà. Èmi ò yìn ọ́ bàbá fún iyọ̀ tó fi sínú ayé àwọn èèyàn padà. Èmi ò yìn ọ́ bàbá fún ìyanu agbára rẹ bàbá ńlá. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́, ó ṣé o. Èmi ò yìn ọ́ bàbá fún ìlérí ọ̀rọ̀ rẹ lórí ayé wa ni. Èmi ò yìn ọ́ bàbá, ọwọ́ rẹ dà dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Èmi ò yìn ọ́ bàbá, kábíyèsí ńlá. Óyá óyá, èmi ò yìn ọ́ bàbá. Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn ọ̀rẹ́ gbàrà rẹ̀ ò fò lọ. Tàlẹ́ ní iná tí kò ní yọ. Jésù lọ́ba, Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu lórí ayé wa. Òkùnkùn gbọ́ ọ̀rẹ́ gbàrà rẹ̀ ò fò lọ. Tàlẹ́ ní iná tí kò lè yọ. Jésù lọ́ba o tó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọ̀rẹ́ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ ní iná tí kò lè yọ. Jésù lọ́ba, Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu ayérayé. Òkùnkùn gbọ́ ọ̀rẹ́ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ ní iná tí kò ní yọ. Gbogbo òkùnkùn ayé rẹ̀ kó paradà. Ìlì àmàṣàìdá, gbogbo òkùnkùn ayé rẹ̀ kó fàyè rẹ̀ lẹ̀. Orúkọ Jésù. Àìsàn àgọ́ ara rẹ̀ ó jáde lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ẹnì àìdàsára ohun tó bẹ̀rẹ̀ lórí ayé rẹ̀. Jésù lọ́ba ó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ ní iná tí kò lè yọ. Jésù lọ́ba, Jésù lọ́ba ó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ ní iná tí kò lè yọ. Ogun ti ṣá o. Ọ̀nà rẹ̀ làṣẹ. Hallelujah. Jésù lọ. Fún Jésù o. Lórí ọmọ rẹ gbogbo ní. Hallelujah. Mo ní kọrin hallelujah. Hallelujah. Olódùmarè. Bàbá mi ṣe hallelujah. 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 Kábíyèsí, hallelujah. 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 Ọlọ́run, hallelujah. Fún ìràpadà. Ìkàmàró sọ̀rọ̀ fún ìṣẹ́gun. Hallelujah. Óyá óyá. Hallelujah. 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 Dúpẹ́ lọ́wọ́ ohun tọ́lọ́run ṣe yìí o. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó ṣe nínú ayé mi. Mo dá gbogbo ọpẹ́ padà fún ìwọ Ọlọ́run alààyè. Ẹ kò dúpẹ́ fún ìyanu tó bú jáde nínú ayé rẹ. Ẹ kò wá agbára ńlá èyí tó fi ṣílẹ̀kùn ògo fún ayé rẹ sẹ́. Ọlọ́run gbàlà ó máa ṣe. Ọlọ́run ẹ̀mí mímọ́ ó máa ṣe. Ẹ̀mí mímọ́ Ọlọ́run máa ṣe o. Ọlọ́run ìwòsàn ó ṣe o. Ọlọ́run ìtúsílẹ̀ ó ṣe o. Fún ilẹ̀kùn ńlá rẹ nínú ayé mi tó ṣí sílẹ̀. Makadole masuto ko branda sekaliba. Bukamble usuko blado sike blade prando sikaba. Lobrendo sukonto le makite le bosonto le ba. Rape sikoto laba isa kunte le bokaba. Bagozoko plede sukada laba yadabo. Rupushika tele makalabaza. Somebody lift your voice and begin to appreciate him. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè kó yẹn tó pọ̀ nípa tágbára yìí. Mo kò lè máa kúrò asa kambla esa káyàbọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Mìkẹ́lì mo kò sì Ọba tó ṣí ìwé ìrántí kó ayé rẹ ní. Àkàdólì mẹ́kọ́ blado sikóńbìlà kò ṣe ń tẹ̀lé bùkàpà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí mẹ́kẹ́lì makusa tari makaba. Ọba tó fà wá jáde lọ́fìn ayé sì kìtórí mẹ́síkò plẹ̀ndẹ̀ kàpọ́ọ̀lì àbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí mẹ́kẹ́lì ma ó sàkálà bàkàbà. Màtótó tẹ̀lé makapra dàkàpà ó sàtà pé àjíǹde àti èmẹ́ka pé ó sàtà. Ó sọ gbogbo tó di kú di àyè nínú ayé rẹ lónìí mẹ́káì mẹ́síwù kàpàlàkàbà. Dúpẹ́ fún ohun tó ṣe ìkété màsọ́ǹtò fún ìsọdi mímọ́ agbára rẹ̀ lórí ayé rẹ ní lóko peruse kéda lóko plendo síkàbà. Olúwa dúpẹ́ omi kó bilẹ̀kù ṣáńdélé bó kàpá yàbọ̀. Ọlọ́run ayọ̀ mi kó bilẹ̀kù sáyé bó kìtàlíà lè sẹ́ńdọ̀ lè bó kò ṣáyé bó sá. Ọlọ́run àgbẹ̀ ọ̀gá fún tó ṣe yìí kàdóyà torí pé ó jẹ́ kí àánú fọ̀hún jáde. Màkàndólì màkàlì màsàrà torí pé ó jẹ́ kí àánú fọ̀hún jáde. Lè prondo sí kẹlẹ́ bó kàpá. Àdúgbò pé ogun tó dá ògo àwọn èèyàn yìí dúró pé ogun kò níwájú ẹ̀ lè pàrọ̀ sọ́ńtò lè màkàyàbà lè prendo sékèlè bọ̀. Àdúgbò pé ìrètí ti sọnù yìí kaba ló sàtẹ ó dá ìrètí padà fún ayé àwọn èèyàn yìí. Lò tẹkẹ́rì ma ó pẹ̀lú sàkẹ́lẹ̀ bọ̀ ó ń bá kú sẹ́kẹ́lẹ̀ bọ̀ ẹni máa Ísírẹ́lì ó máa ṣe wọn. Ọba tó pọ̀ nípa àti agbára lè kà dáadáa kó sọ́ńtò lè bá kaba. Agbẹ́pọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ máa yá àwọn èèyàn yìí. Lè pòrúsọ tó ti gbogbo ojú ó sì rí tí ayé ó sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run yìí. Lè kàdólì mẹ́sọ́ńtò lè máa káyà pé ẹnu àwọn èèyàn yóò kún fún ẹ̀rín mẹ́kọ́ọ́lì mẹ́sẹ̀rẹ̀ bàkáyà wàsẹ́ndẹ̀bọ̀ ṣíndẹ̀bọ̀. Ọlọ́run àyàn mẹ́kọ́ọ́lì makuta káyà fún ìlera ọ̀rọ̀ yìí lè káyà masaya èyí tí ayé àwọn èèyàn yóò mọ̀ pé ìwọ ni Olódùmarè. Lè produce tẹ́lẹ̀bọ̀. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. Ẹ kó dúpẹ́ fún ìyanu tó farahàn lórí ayé rẹ sẹ́. Ẹ dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ pé àdúrà mi gbà. Ẹ kó dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ pé àdúrà mi gbà. I just want to thank the Lord. Ẹ bá jẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ pé àdúrà mi gbà. Olúwa, mo dúpẹ́ pé àdúrà mi gbà. Olúwa, mo dúpẹ́ pé àdúrà mi gbà. Wọ́n ti ń gbọ́ àdúrà, gbọ́ àdúrà yìí ná. Ọlọ́run gbọ́ àdúrà ẹ. Ẹ ká dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ pé àdúrà mi gbà. Bẹ́ẹ̀ kó fi ìyìn fún Jésù yìí o. Mo fi ìyìn fún ìwọ Olódùmarè pé ìwọ ó gbọ́ àdúrà mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ pé ó gbọ́ àdúrà mi. Mo dúpẹ́ pé ó gbọ́ àdúrà mi. Mo dúpẹ́ pé ó ti dá mi lóhùn. Somebody thank him pé ilẹ̀kùn rẹ̀ ṣí lọ́nà, ẹnu ilẹ̀kùn rẹ̀ ṣí níwájú rẹ̀ lónìí. Dúpẹ́ lọ́rùn pé Ọlọ́run, mo dúpẹ́ pé ó gbọ́ àdúrà mi. Mo dúpẹ́ pé ó ti dá mi lóhùn bàbá. Pé yóò bẹ̀ sí farahàn. Ayé yóò bẹ̀rẹ̀ sí bá mi yọ̀ o. Ayé yóò bẹ̀rẹ̀ sí yìn ọ́ lógo nínú ayé mi. I want to begin to thank him. Lord, thank you because you have answered my prayers. Thank him because he has heard the voice of your crying. Thank him that he has listened to you. Ó wá ti gbọ́. Ọlọ́run, mo dúpẹ́ pé ó gbọ́ àdúrà mi. Àdúrà mi gbà. Ọlọ́run, mo dúpẹ́ pé àdúrà mi gbà. Olúwa, mo dúpẹ́ pé mo béèrè, ó sì fún mi. Thank him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Ọlọ́run, mo dúpẹ́ pé mo béèrè, ó sì fún mi. Bẹ́ẹ̀ pé o ṣí ìwé rántí kó ayé mi sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo béèrè, ó sì fún mi. Ah, Ọlọ́run, mo dúpẹ́ pé o ṣe fún mi. Ọlọ́run, mo dúpẹ́ pé o fa aṣọ òṣì ya lọ́rùn mi o. Ọlọ́run, ó máa ṣeun. Somebody thank him. Lakatoli makabile kusambla katayaba. Olúwa, mo dúpẹ́ pé o gbọ́ àdúrà àwọn èèyàn yìí. A dúpẹ́ pé o ṣí ilẹ̀kùn rẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. A dúpẹ́ pé ọ̀nà ńlá ní ayé àwọn èèyàn yìí. A dúpẹ́ pé o dúpẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run, o ṣeun. O ṣé bàbá mi. Bàbá mi àgbà, o ṣé o. Ní kadolia àtòrí ànáda kò valuta kaba ó sakumbla e lobrando sikumbla gabo. Ọlọ́run, o gbé ọ̀gá tó kó dáhùn àdúrà. Mo dúpẹ́ pé o gbọ́, o gbọ́, o gbọ́. O sì fún omi jí àwọn èèyàn yìí nù. Òwúrọ̀, mo dúpẹ́ pé o gbọ́, o gbọ́. O sì pa ayé àwọn èèyàn ní ẹ̀rín. Olúwa, dúpẹ́ pé o gbọ́, o gbọ́. Ìpadàdà bàbá soto lè mẹ́kẹ̀yàwó làbárúta kúta kàbàkàtàyà lòsùtè kíbo tó kàbà lóṣùtò kò sí kàyàwó gbúà dùà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ gbọ́ nǹkan tí mo sọ lórúkọ Olúwa pé Olúwa yóò fi àmì oore hàn nínú ayé rẹ. Olúwa Ọlọ́run yóò fi àmì oore hàn nínú ayé rẹ àti gbogbo oore tí ayé rì mọ́lẹ̀. Olúwa yóò fi àmì oore hàn nínú ayé, àmì oore ńlá hàn nínú ayé rẹ tí ojú ojú ọ̀gbìn àmọ́ pé ah, Ọlọ́run ó ṣe fún mi.
Olúwa yóò fi àmì oore hàn nínú ayé rẹ, dàpé àmì oore ńlá ẹ̀mí yóò sọ di mímọ̀. Ẹni máa Ísírẹ́lì ò ṣe fún tó ṣe yìí o. Ẹni máa Ísírẹ́lì fún oṣù tó ti dáwọ́lé yìí o. Ẹni máa Ísírẹ́lì kò ti lànà yìí. Jésù ṣe o. Bí àwọn èèyàn yóò mọ̀ bẹ́ẹ̀ kó ṣe. Bí àwọn ọmọ àwọn èèyàn yóò mọ̀ bẹ́ẹ̀ kó ṣe. Adúpẹ́ pé o dá aṣọ ró wọn. O fa aṣọ ìyà ya. O bó aṣọ ẹkún yìí. Adúpẹ́ pé o dá aṣọ ró wọn. Thank him. Ohun tí Ọlọ́run ṣe ni mò ń sọ fún ọ yẹn o. Àkàtó lè sí ẹ̀ wá. Olúwa, dúpẹ́ pé o dáṣọ ró wọn. O sì fa aṣọ ìyà ya. Adúpẹ́ pé o bó aṣọ yẹn. O sì dáṣọ ró wọn. O fa aṣọ iyì ró wọn. Olúwa fi aṣọ ẹ̀yẹ ró ọ. Adúpẹ́ pé o fa aṣọ òṣì ya. Adúpẹ́ pé o bó aṣọ ẹ̀gàn lọ́rùn àwọn èèyàn yìí. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Oh, thank you, my Father. In Jesus' name, wọ́n á pè ọ́ fún rere. Wọ́n á pè ọ́ fún rere. Mo ní kó rí bẹ́ẹ̀. Wọ́n á pè ọ́ fún rere. Wọ́n á pè ọ́ fún rere. Wọ́n á pè ọ́ fún rere. Wọ́n á pè ọ́ fún ohun rere. Wọ́n á pè ọ́ fún ohun rere. Yóò rí bẹ́ẹ̀ fún ọ. Oore ọ̀fẹ́ yẹn kó tọ̀ wá o. Etí rẹ kó gbọ́. Kó ṣẹlẹ̀ nínú ayé yín. Kó sì ṣẹlẹ̀ ní ọ̀nà yín. Kàn pè yín fún rere yẹn. Bẹ́ẹ̀ ni a sì rí. Ọ̀nà àbáyọ yẹn ó là. Ògo Olúwa sì bú jáde. Bẹ́ẹ̀ ni a sì rí. Ọ̀nà àbáyọ yẹn á là o. Ògo Olúwa yóò sì bú jáde. Bẹ́ẹ̀ la sì rí. Bẹ́ẹ̀ la sì rí nínú ayé yín. Bẹ́ẹ̀ la sì rí nínú ọ̀nà yín gbogbo. Bẹ́ẹ̀ ni Olúwa yóò ṣe èyí, yóò sì ṣe èyí kankan. Bẹ́ẹ̀ ni mo ní Olúwa yóò ṣe eléyìí, yóò sì ṣe èyí kankan. Olúwa yóò ṣe eléyìí, á sì ṣe èyí kankan nínú ayé yín. Bẹ́ẹ̀ la sì rí. Thank you, good God. Ẹni wọn Ísírẹ́lì ó ṣeun. Ẹni wọn Ísírẹ́lì ó ṣeun. Ẹni wọn Ísírẹ́lì ó ṣeun. Pé Olúwa Ísírẹ́lì ó ṣeun. Ẹni wọn Ísírẹ́lì ó ṣeun. Olùgbàlà ṣe gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá látòní lọ nípa agbára ẹ̀jẹ̀ Jésù àti májẹ̀mú tó ń bẹ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó sọ náà rẹ̀ pé ó ní kí Olúwa kó ràn ìrànlọ́wọ́ jáde. Bẹ́ẹ̀ ni ayé yín láti ṣiṣẹ́ lọ kó bẹ̀rẹ̀ sí ní ayọ̀. Ó ní ìgbéga kò sí, ó ní ìgbéga kò wá bí kò ṣe látọ̀dọ̀ Ọlọ́run. Lórúkọ Jésù, kọ́run kó gbé yín ga. Ní gbogbo ọ̀nà ẹ gba ìgbéga tẹ́ ti ń retí. Ní gbogbo ọ̀nà ẹ gba ìgbéga tẹ́ ti ń rántí. Ó ní kí Olúwa kó gbọ́ ohùn yín. Ó ní kí Olúwa kó gbọ́ ohùn yín, ó sì ti gbọ́. Mo ní Olúwa gbọ́. Mo ní Olúwa kí ó gbọ́ ohùn yín, ó sì ti gbọ́. Ó sọ náà rẹ̀ pé ó ní kí Olúwa kó gbọ́. Psalm 20 yẹn. Ó ní kí Olúwa kó gbọ́. Olúwa kó gbọ́. In the day of trouble, the name of God of Jacob defend thee. Kí orúkọ Ọlọ́run Jacob kó gbè ọ́ níjà. Látòní lọ, ẹ bẹ̀rẹ̀ sí rí ìgbèjà Ọlọ́run. Látòní lọ, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ẹ rí ìgbèjà Ọlọ́run ní gbogbo ọ̀nà. Kí Ọlọ́run kó gbè yín níjà. Ọba tó sọ ní Samaria, situation Samaria ọ̀sán kò testify anything. Kò tiẹ̀ rí bẹ́ẹ̀ pé ìyẹn lè di ọ̀pọ̀. Ọlọ́run yẹn ni mo sọ ní orúkọ ẹ̀ fún yín lónìí pé ìyanu rẹ yóò ṣẹlẹ̀. Despite of what you see, despite of what is around you, ìyanu yẹn á bú jáde o. Bẹ́ẹ̀ ni mo sọ lórúkọ Olúwa. Ẹ̀mí mọ gbogbo ìmọ̀jú tó ti ń bà bọ̀, ṣùgbọ́n èmi sọ ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì yẹn pé ìyanu rẹ yóò bú jáde. Mo tún sọ nípa àṣẹ Ọlọ́run. Bí ọ̀tá ilé kọ̀, bí ọ̀tá ilé kò fẹ́, ṣùgbọ́n Ọlọ́run ti ṣe eléyìí ná. Ìyanu rẹ yóò bú jáde. Ibi tó fọkàn sí yẹn fún ògo, Olúwa yóò gbabẹ̀ kọjá fún ọ. Bẹ́ẹ̀ ni yóò sì yà ọ́ lẹ́nu. Yóò yà ọ́ lẹ́nu. Yóò yà ọ́ lẹ́nu lórí ọmọ. Yóò yà ọ́ lẹ́nu lórí ayé rẹ. Ó gbúrò ayọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni ìrètí tó ti ní iwájú Ọlọ́run kò ní já sómi fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa yóò fi àmì ńlá hàn fún ọ.
Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò fi àmì ńlá, yóò fi àmì ńlá hàn fún ayé rẹ. Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò fi àmì ńlá hàn, yóò fi àmì ńlá hàn. Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò fi àmì ńlá hàn lórí ilé yín, lórí ayé àwọn ọmọ yín. Ẹ ó ní ìwòye ọ̀la ní pé ìwọ̀n yóò di púpọ̀. Ah, ẹni tó wà ńbẹ̀ kò sì sọ. Ẹni tó wà ńbẹ̀ kò sì sọ. Ohun tó sọ right, the man is saying the truth. Ṣùgbọ́n ohun tó kókọ̀ tó bà gbogbo ẹ̀ jẹ́, òfin tí Ọlọ́run ṣe pé ó ní tí Ọlọ́run bá ti ṣí fèrèsé sí ọ̀run, ohun tó ń wò yìí, economist ni, pé kò lè ṣẹlẹ̀, Ọlọ́run wà, kò lè ṣẹlẹ̀. Ẹ wòlíì yẹn bá sọ fún un pé ẹ wò ó rí o, ṣùgbọ́n kò lè mọ̀ pé ohun tí Ọlọ́run bá sọ, ó máa wá sí ìmúṣẹ lábẹ́ bólẹ̀ kórí pé wàá rí, ṣùgbọ́n ojú ò ní jẹ́ ń bẹ̀. Ó sì rí lóòtítọ́. Bẹ́ẹ̀ ni, ó rí lóòtítọ́. Ó rí pé èèyàn yẹn di púpọ̀. Kí ni Ọlọ́run lò? Àwọn ẹlẹ́tẹ̀ lọ́rùn wọnú ẹsẹ̀ wọn lọ. Irú ẹsẹ̀ wọn dàbí irin kà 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 kà. Ohun tó ń ṣẹlẹ̀ ní Ísírẹ́lì, Ísírẹ́lì lè jáde. Wọ́n sí wọn mọ́lẹ̀ nínú Jerusalem bẹ́ẹ̀, wọ́n sí wọn mọ́. Wọ́n lè jáde kó omi tán wà. So wọ́n ti di wọn lọ́wọ́ láti lọ sóko, wọ́n lè jáde. So ìyàn mú gbogbo ẹ̀sìn pẹ́. Ṣùgbọ́n ọba tó fọhùn, ó sì mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Ọ̀rọ̀ jáde lórí ayé rẹ lónìí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì mú ọ̀rọ̀ náà ṣẹ fún ọ. Ọ̀rọ̀ jáde lórí iṣẹ́ rẹ lónìí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì mú ọ̀rọ̀ náà ṣẹ fún ọ. Ọ̀rọ̀ jáde lórí ilé rẹ lónìí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò sì mú ọ̀rọ̀ náà ṣẹ fún ọ. Ó rí ìyanu náà, ó rí ògo náà, ó sì mọ̀ pé òun ni Ọlọ́run. Ó rí ìyanu náà, ó rí ògo náà, ó sì mọ̀ pé òun ni Ọlọ́run. Àgbò méjì ó ń bára wọn jà lọ́wọ́lọ́wọ́. Àwọn ọ̀tá rẹ̀ wọ́n kọjú síra wọn, wọ́n bẹ̀rẹ̀ sí bára wọn jà. Bẹ́ẹ̀ ni mo sọ lórúkọ Olúwa. Àgbò méjì wọ́n ń forí kanra wọn kùkà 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 kùkà. Gbogbo ọ̀tá rẹ̀, lórúkọ Jésù, wọ́n bẹ̀rẹ̀ sí bára wọn jà. Lórúkọ Jésù, gbogbo ọ̀tá ọmọ rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí bára wọn jà. Ìsinmi rẹ yóò dé, ọkàn rẹ yóò sì balẹ̀. Wọ́n ní ìsinmi rẹ yóò dé, ọkàn rẹ yóò sì balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín. Ayé rẹ níyọ̀ láti ní lọ, iyọ̀ rẹ ò ní dòbú lórúkọ Jésù. Adùn ní tiẹ̀. Jésù Olúwa wa. Àmín. Yẹ kí n kọ́ àgbàdúrà kan sórí yẹn. Ọlọ́run àṣẹ, Ọlọ́run àṣẹ, ó tó lágbára, oyin rèé lórúkọ Jésù. Adùn ní ayé àwọn èèyàn yìí kò gbọdọ̀ mọ ìkorò lórúkọ Jésù. Adùn kò jẹ́ títí yín. Oyin bó ṣe wà nílé yín, lórúkọ ilé yín kò bẹ̀rẹ̀ sí dùn lórúkọ Jésù. Ilé yín kò bẹ̀rẹ̀ sí dùn lórúkọ Jésù. Ilé yín kò bẹ̀rẹ̀ sí dùn látòní lọ. Ó ní mọ ìbànújẹ́ alẹ́ tí àárọ̀ ní tàbí alẹ́ tàbí tọ̀sán. Ó jìnnà sí ìpín yín láti sísìn lọ. Agbára jíǹde ṣe bẹ́ẹ̀ fún yín o. Ní orúkọ mo yọ ìsìn Olúwa mẹ́sì kó wá dàpọ̀ mọ́ omi ara rẹ àtẹ̀jẹ̀ rẹ ní tó bá ti kan inú rẹ lórúkọ Jésù. Kó wá dàpọ̀ mọ́ ara rẹ àti ẹ̀jẹ̀ rẹ, kó wá jẹ́ ìpín tiẹ̀ láyé pé adùn níṣẹ́ tí gbogbo èèyàn ń sọkún ò ní sọkún ní orúkọ Jésù. Tí gbogbo èèyàn ń kẹ́ ọ tó ń sunkún, ìwọ ò ní sunkún. Ayọ̀ di tiẹ̀. Ẹ ìbànújẹ́ kúrò, ayọ̀ di tilé yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Olúwa yóò fi hàn fún rere. Ẹnu àwòrán Olúwa yóò fi hàn fún rere, ó sì rántí ẹ̀ fún rere. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Mo fẹ́ ká pé 21 hallelujah. Bẹ́ẹ̀ kó ké dáadáa fún ìṣẹ́gun láti Ọlọ́run fún ọ. Lẹ́yìn ìgbà tó bá parí àdúrà yìí, mo fẹ́ kó forí balẹ̀ fún Ọlọ́run, kó dúpẹ́. Ẹ o bí tí ẹ bá ti ní ìgbàgbọ́, bẹ́ẹ̀ ni ó rí. Mọ̀ pé Ọlọ́run tó sọ̀rọ̀ kò ní kó ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Bẹ́ẹ̀ ni mo wí. Bẹ́ẹ̀ kó kí 21 hallelujah sí Ọlọ́run fún tó ṣe. Hallelujah, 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 hallelujah. Ẹ Olúwa ọmọ ogun ti bẹ, tí ẹ̀mí ẹ̀ wà, wàá gbégbá ọpẹ́. Ẹgbọ́n tí mo sọ yẹn, mo sọ̀rọ̀ yìí ní orúkọ Olúwa ni. Bí orúkọ Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ wà, wàá gbé. Mo ṣe ń gbọ́ ohun yẹn, mo rí nọ́mbà 13, ọjọ́ yẹn 13 yẹn. Mo fẹ́ wo nǹkan bí mo yá da bẹ̀rẹ̀. Èdè ní 7, ṣé èdè ní 7? Ok, èdè ní 7, bẹ́ẹ̀ ni, ní 7. Ṣùgbọ́n mo wo nọ́mbà 13, 13 ẹ o. Ẹgbọ́n tí mo sọ o, bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí ẹ̀ wà, ẹ kọ ọ̀rọ̀ tí mo sọ yìí lẹ̀, wàá gbé gba ọpẹ́, wàá dúpẹ́. Ọ̀nà ọpẹ́ rẹ á sì pọ̀. Ẹgbẹ́ ohun tí mo sọ, mo sọ lẹ́ẹ̀kan sí o. Ní orúkọ Olúwa Ọlọ́run tó rán mi níṣẹ́ ni mo sọ̀rọ̀ yìí o. Bí bábẹ́ bó tilẹ̀ kó rí, ẹ ó gbé gba ọpẹ́, ọ̀nà ọpẹ́ rẹ yóò sì pọ̀. Bẹ́ẹ̀ lásìrí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ gbọ́, àmín, àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ kó forí balẹ̀ fọlọ́run, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kó mú. I want you to praise him and thank him. Asọ̀rọ̀ má yẹ ní. Bẹ́ẹ̀ ni, asọ̀rọ̀ má yẹ ní. Bẹ́ẹ̀ ni, asọ̀rọ̀ má yẹ ní. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Give that thanks to him. In Jesus' name our Lord we pray. Amen, amen, amen. Ẹni tí pé normal, our prayer continue. Àdúrà ògbà tá a gbàdúrà, àdúrà sì tẹ̀síwájú normal, but àdúrà eléyìí yẹ ènìyàn méje ti pé, ìṣòro rẹ méje àti àsán rẹ méje. Hallelujah. Okay, I'm very I'm sorry, ẹ má bínú. I was looking at the time, mo wo time yẹn bẹ́ẹ̀ mo ń wò, so I mixed the times. Ah, so I know I'm surely gonna come, so that's why you see this time. But Ọlọ́run ti that time that God has ordered for you, yóò sì gbà. Hallelujah. And also I told you what you do. I don't connect prayer with offering. I don't do that. But the Lord told me that I should not deprive anyone of their blessing. So just give you, I don't connect prayer. Ọrẹ àdúrà mi gbà. I'm not saying that o. No. Àdúrà rẹ ti gbà. So let's I leave that to God. Nǹkan èmi sọ tèmi sọ orúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe lọ báyìí, gbogbo ilé gbogbo, lórúkọ Jésù, àlàáfíà kó wọbẹ̀ lọ. Gbogbo ilé gbogbo, iyọ̀ iyọ̀ Jésù ti ń jẹ́ iyọ̀ ayé kó wọbẹ̀ lọ. Gbogbo iṣẹ́ gbogbo, Jésù ti ń jẹ́ iyọ̀ ayé kó wọbẹ̀ lọ. Orílẹ̀-èdè gbogbo, Jésù ti ń jẹ́ iyọ̀ ayé kó wọbẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni. Ah, thank you, my daddy. Gbogbo òjìji ènìyàn tí ń tẹ̀lé ayé rẹ kiri padà. Every image of every shadow, gbogbo òjìji, kí ẹ máa rí òjìji tó máa ń tẹ̀lé yàn, òjìji, shadow, ó padà lẹ́yìn rẹ látòlẹ́ lọ, ó ò ní rí mọ́. Gbogbo òjìji tó máa ń tẹ̀lé ayé rẹ kiri, lórúkọ Jésù, padà. Gbogbo òjìji, that shadow that always follow you, òjìji yẹn tó máa ń tẹ̀lé ọ, lórúkọ Jésù, ó padà ní ayé rẹ. Ogun yẹn ṣẹ́kù ní gbórí mọ́ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ kú oríire. God bless you. See you in the morning. See you in the morning. God bless you. Olúwa ti gbọ́ àdúrà rẹ o. God bless you.